Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 28 nínú oṣù kínní. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan. Lónìí, à ń kà nínú Ẹ́kísódù orí 5, Ẹ́kísódù orí 6, Ìhìnrere ti Mátíù orí 26 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 35. Lẹ́yìn náà, a ka ìwé Òwe orí 4. Jẹ́ kí a ṣí Bíbélì wa láti jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ́kísódù orí 5. Mósè àti Árónì níwájú ọba Íjíbítì. Lẹ́yìn èyí ni Mósè àti Árónì wọlé, wọ́n sì wí fún Fáráò pé, Báyìí li Olúwa, Ọlọ́run Ísírẹ́lì wí, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọn kí ó lè ṣe àjọ fún mi ní ijù. Fáráò sì wí pé, Ta li Olúwa, tí èmi ó fi gba ohùn rẹ̀ gbọ́ láti jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ? Èmi kò mọ Olúwa náà, bẹ́ẹ̀ li èmi kì yóò jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ. Wọ́n sì wí pé, Ọlọ́run àwọn Hébérù li ó pàdé wa, àwa bẹ̀ ọ́, jẹ́ kí a lọ ní ìrìn ijọ́ mẹ́ta sí ijù, kí a sì rúbọ sí Olúwa Ọlọ́run wa, kí ó má ba fi àjàkálẹ̀ ààrùn tàbí idà kọlù wá. Ọba Íjíbítì sì wí fún wọn pé, Mósè àti Árónì, nítorí kí li ẹ̀yin ṣe dá àwọn ènìyàn dúró nínú iṣẹ́ wọn? Ẹ lọ sí iṣẹ́ yín. Fáráò sì wí pé, Kíyèsi i, àwọn ènìyàn ilẹ̀ yìí pọ̀jù nísinsìnyí, ẹ̀yin sì mú wọn sinmi kúrò nínú iṣẹ́ wọn. Fáráò sì pàṣẹ lé ọjọ́ náà fún àwọn akóniṣiṣẹ́ àwọn ènìyàn àti fún àwọn olórí wọn wí pé, Ẹ̀yin kò gbọdọ̀ fún àwọn ènìyàn náà ní koríko mọ́ láti máa ṣe bíríkì bí ìgbà àtẹ̀yìnwá, jẹ́ kí wọn kí ó máa lọ ṣá koríko fún ara wọn. Àti iye bíríkì tí wọ́n ti máa ń ṣe ní ìgbà àtẹ̀yìnwá, òun ni kí wọ́n bù fún wọn. Ẹ̀yin kò gbọdọ̀ ṣẹ́ nǹkan kù kúrò níbẹ̀, nítorí tí wọ́n ń ṣe ìmẹ́lẹ́, nítorí náà ni wọ́n ṣe ń ké wí pé, Jẹ́ kí a lọ rúbọ sí Ọlọ́run wa. Ẹ jẹ́ kí iṣẹ́ kí ó wúwo fún àwọn ọkùnrin náà, kí wọn kí ó lè máa ṣe làálàá nínú rẹ̀, ẹ má sì ṣe jẹ́ kí wọn kí ó fiyèsí ọ̀rọ̀ èké. Àwọn akóniṣiṣẹ́ ènìyàn náà sì jáde, àti àwọn olórí wọn, wọ́n sì sọ fún àwọn ènìyàn náà pé, Báyìí ni Fáráò wí pé, èmi kì yóò fún yín ní koríko mọ́, ẹ lọ, ẹ wá koríko níbi tí ẹ̀yin gbé lè rí i, ṣùgbọ́n a kì yóò ṣẹ́ nǹkan kù nínú iṣẹ́ yín. Bẹ́ẹ̀ li àwọn ènìyàn náà sì túká kiri ká gbogbo ilẹ̀ Íjíbítì láti máa ṣá ìdì koríko ní ipò koríko. Àwọn akóniṣiṣẹ́ lé wọn ní iré wí pé, Ẹ ṣe iṣẹ́ yín pé, iṣẹ́ ojoojúmọ́ yín, bí ìgbà tí koríko ń bẹ. Àti àwọn olórí àwọn ọmọ Ísírẹ́lì tí àwọn akóniṣiṣẹ́ Fáráò yàn lé wọn li à ń lù, tí a sì ń bi léèrè pé, Èéṣe tí ẹ̀yin kò ṣiṣẹ́ yín pé ní bíríkì ṣíṣe lí àná àti lí òní bí ìgbà àtẹ̀yìnwá? Nígbà náà li àwọn olórí àwọn ọmọ Ísírẹ́lì wá, wọ́n sì ké tọ Fáráò wí pé, Èéṣe tí ìwọ fi ń ṣe àwọn ìránṣẹ́ rẹ báyìí? A kò fi koríko fún àwọn ìránṣẹ́ rẹ, wọ́n sì ń wí fún wa pé, Ẹ ṣe bíríkì, sì kíyèsi i, à ń lu àwọn ìránṣẹ́ rẹ, ṣùgbọ́n lọ́wọ́ àwọn ènìyàn rẹ li ẹ̀bi wà. Ṣùgbọ́n òun wí pé, Ẹ̀yin ọ̀lẹ, ẹ̀yin ọ̀lẹ, nítorí náà li ẹ ṣe wí pé, Jẹ́ kí a lọ ṣẹbọ sí Olúwa. Ǹjẹ́ ẹ lọ nísinsìnyí, ẹ ṣiṣẹ́, a kì yóò sá fi koríko fún yín, síbẹ̀ Iye bíríkì yín yóò pé. Àwọn olórí àwọn ọmọ Israẹli sì rí pé ọ̀rọ̀ wọn kò lé ojú, lẹ́yìn ìgbà tí a wí pé, Ẹ kì yóò dínkù nínú iye bíríkì yín ojoojúmọ́. Wọ́n sì bá Mósè òun Aaroni, ẹni tí ó dúró láti pàdé wọn bí wọ́n ti ń ti ọ̀dọ̀ Fáráò jáde wá, wọ́n sì wí fún wọn pé, Kí Olúwa kí ó wò yín, kí ó sì ṣe ìdájọ́, nítorí tí ẹ̀yin mú wa di òkú òórùn lí ojú Fáráò àti lí ojú àwọn ìránṣẹ́ rẹ̀, láti fi idà lé wọn lọ́wọ́ láti pa wá. Mósè ráhùn sí Olúwa. Mósè sì padà tọ̀ Olúwa lọ, ó sì wí fún un pé, Olúwa, èéti ṣe tí o fi ṣe búburú sí àwọn ènìyàn yìí bẹ́ẹ̀? Èéti ṣe tí o fi rán mi? Nítorí ìgbà tí mo ti tọ̀ Fáráò wá láti sọ̀rọ̀ lé orúkọ rẹ, búburú li ó ti ń ṣe sí àwọn ènìyàn yìí, bẹ́ẹ̀ ni ní gbígbà ìwọ kò sì gba àwọn ènìyàn rẹ. Ẹ́kísódù orí kẹfà. Ọlọ́run pe Mósè. Nígbà náà ni Olúwa wí fún Mósè pé, Nígbà yìí ni ìwọ ó rí ohun tí èmi ó ṣe sí Fáráò, nítorí ọwọ́ agbára li òun ó ṣe jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, àti pẹ̀lú ọwọ́ agbára li òun ó fi tì wọ́n jáde kúrò ní ilẹ̀ rẹ̀. Ọlọ́run sì sọ fún Mósè, ó sì wí fún un pé, Èmi ni Jèhófà, èmi sì farahàn Ábúráhámù, Ísákì àti Jákọ́bù ní orúkọ Ọlọ́run Olódùmarè, ṣùgbọ́n orúkọ mi, Jèhófà, ni wọn kò fi mọ̀ mí. Èmi sì ti bá wọn dá májẹ̀mú mi pẹ̀lú láti fún wọn ní ilẹ̀ Kénáánì, ilẹ̀ àtìpó wọn, níbi tí wọ́n gbé ṣe àtìpó. Èmi sì ti gbọ́ ìrora àwọn ọmọ Israẹli pẹ̀lú tí àwọn ará Íjíbítì mú wọn sìn, èmi sì ti rántí májẹ̀mú mi. Nítorí náà, wí fún àwọn ọmọ Israẹli pé, Èmi li Olúwa, èmi ó sì mú yín jáde kúrò lábẹ́ ẹrú àwọn ará Íjíbítì, èmi ó sì yọ yín kúrò ní oko ẹrú wọn, èmi ó sì fi apá nínà àti ìdájọ́ ńlá dá yín ní ìdè. Èmi ó sì gbà yín ṣe ènìyàn fún ara mi, èmi ó sì jẹ́ Ọlọ́run fún yín, ẹ̀yin ó sì mọ̀ pé èmi li Olúwa Ọlọ́run yín tí ó mú yín jáde kúrò lábẹ́ ẹrú àwọn ará Íjíbítì. Èmi ó sì mú yín lọ sínú ilẹ̀ náà tí mo ti búra láti fún Ábúráhámù, fún Ísákì àti fún Jákọ́bù, èmi ó sì fi í fún yín ní ìní, èmi li Olúwa. Mósè sì sọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ Israẹli, ṣùgbọ́n wọn kò gba ti Mósè gbọ́ fún ìbìnújẹ́ ọkàn àti fún ìsìn líle. Olúwa sì sọ fún Mósè pé, Wọlé, sọ fún Fáráò ọba Íjíbítì pé, kí ó jẹ́ kí àwọn ọmọ Israẹli kí ó lọ kúrò ní ilẹ̀ rẹ̀. Mósè sì sọ níwájú Olúwa wí pé, Kíyèsi i, àwọn ọmọ Israẹli kò gbọ́ ti èmi, Fáráò yóò ha ti ṣe gbọ́ ti èmi, èmi ẹni tí í ṣe aláìkọlà ètè? Olúwa sì bá Mósè àti Aaroni sọ̀rọ̀, ó sì fi àṣẹ fún wọn sí àwọn ọmọ Israẹli àti sí Fáráò ọba Íjíbítì láti mú àwọn ọmọ Israẹli jáde ní ilẹ̀ Íjíbítì. Àkọsílẹ̀ ìran Mósè àti ti Aaroni. Wọ̀nyí li olórí ilé baba wọn, àwọn ọmọ Rúbẹ́nì àkọ́bí Israẹli, Hanoku àti Pallu, Hesroni àti Karmi. Wọ̀nyí ni ìdílé Rúbẹ́nì. Àti àwọn ọmọ Simeoni, Jemueli àti Jamini àti Ohadi àti Jakini àti Sohari àti Saulu ọmọ obìnrin ará Kénáánì. Wọ̀nyí ni ìdílé Simeoni. Wọ̀nyí sì li orúkọ àwọn ọmọ Léfì ní ìran wọn, Gerṣoni àti Kohati àti Merari. Ọdún ayé Léfì sì jẹ́ 137. Àwọn ọmọ Gerṣoni, Libni àti Ṣimei ní ìdílé wọn. Àti àwọn ọmọ Kohati, Amramu àti Iṣari àti Hebroni àti Ussieli. Ọdún ayé Kohati sì jẹ́ 153. Àti àwọn ọmọ Merari, Mahali àti Muṣi. Wọ̀nyí ni ìdílé Lefi ní ìran wọn. Amramu sì fẹ́ Jokebedi arábìnrin baba rẹ̀ lé aya, òun li ó sì bí Aaroni àti Mose fún. Ọdún ayé Amramu sì jẹ́ 137. Àti àwọn ọmọ Iṣari, Kora àti Nefegi àti Ṣikri. Àti àwọn ọmọ Ussieli, Miṣaeli àti Elfani àti Sitri. Aaroni sì fẹ́ Eliṣeba ọmọbìnrin Amminadabu arábìnrin Naṣṣoni lé aya, òun sì bí Nadabu àti Abihu, Eleasari àti Itamari fún un. Àti àwọn ọmọ Kora, Assiri àti Elkana àti Abiasafu. Wọ̀nyí ni ìdílé àwọn ọmọ Kora. Eleasari ọmọ Aaroni sì fẹ́ ọ̀kan nínú àwọn ọmọbìnrin Putieli lé aya, òun sì bí Finehasi fún un. Wọ̀nyí li olórí àwọn baba àwọn ọmọ Lefi ní ìdílé wọn. Wọ̀nyí ni Aaroni òun Mose náà, ẹni tí Olúwa sọ fún pé, Ẹ mú àwọn ọmọ Israẹli jáde kúrò ní ilẹ̀ Ejibiti gẹ́gẹ́ bí ogún wọn. Àwọn wọ̀nyí li ó bá Farao ọba Ejibiti sọ̀rọ̀ láti mú àwọn ọmọ Israẹli jáde kúrò ní Ejibiti. Wọ̀nyí ni Mose àti Aaroni náà. Àṣẹ tí Olúwa pa fún Mose àti Aaroni. Ó sì ṣe lí ọjọ́ tí Olúwa bá Mose sọ̀rọ̀ ní ilẹ̀ Ejibiti, ni Olúwa sọ fún Mose wí pé, Èmi li Olúwa, sọ gbogbo èyí tí mo wí fún ọ fún Farao ọba Ejibiti. Mose sì wí níwájú Olúwa pé, Kíyèsi i, aláìkọlà ètè li èmi, Farao yóò ha ti ṣe fetísí ti èmi? Ìhìnrere ti Mátíù orí 26. Ó sì ṣe, nígbà tí Jésù parí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí, ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, Ẹ̀yin mọ̀ pé lẹ́yìn ọjọ́ méjì ni àjọ ìrékọjá, a ó sì fi Ọmọ Ènìyàn lé ni lọ́wọ́ láti kàn án mọ́ àgbélébùú. Nígbà náà li àwọn olórí àlùfáà, àwọn akọ̀wé àti àwọn àgbà àwọn ènìyàn wọ́n péjọ lé ààfin olórí àlùfáà, ẹni tí à ń pè ní Kaiafa. Wọ́n sì jọ gbìmọ̀ láti fi ẹ̀tàn mú Jésù, kí wọ́n sì pa á. Ṣùgbọ́n wọ́n wí pé, kì í ṣe lí ọjọ́ àjọ, kí ariwo kí ó má ba wà nínú àwọn ènìyàn. Nígbà tí Jésù wà ní Bẹ́tánì ní ilé Símónì adẹ́tẹ̀, obìnrin kan tọ̀ ọ́ wá tí òun ti ìgò òróró ìkunra alabasta iyebíye, ó sì ń dà á sí i lórí bí ó ti jókòó ti oúnjẹ. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rí i, inú wọn ru, wọ́n wí pé, Nítorí kí li a ṣe ń fi èyí ṣòfò? À bá sá ta ìkunra yìí ní owó iyebíye, à bá sì fi fún àwọn tálákà. Nígbà tí Jésù mọ̀, ó wí fún wọn pé, Èéṣe tí ẹ̀yin fi ń bá obìnrin náà wí? Nítorí iṣẹ́ rere li ó ṣe sí mi lára. Nígbà gbogbo li ẹ̀yin sá ní tálákà pẹ̀lú yín, ṣùgbọ́n ẹ̀yin kò ní mi nígbà gbogbo. Nítorí lí èyí tí obìnrin yìí da òróró ìkunra yìí sí mi lára, ó ṣe é fún sísìnkú mi. Lóòótọ́ ni mo wí fún yín, níbikíbi tí a bá gbé wàásù ìhìnrere yìí ní gbogbo ayé, níbẹ̀ pẹ̀lú li a ó sì ròyìn èyí tí obìnrin yìí ṣe ní ìrántí rẹ̀. Nígbà náà li ọ̀kan nínú àwọn 12, Tí à ń pè ní Júdásì Iskariotu tọ àwọn olórí àlùfáà lọ, ó sì wí pé, "Kí li ẹ̀yin ó fi fún mi, èmi ó sì fi í lé yín lọ́wọ́?" Wọ́n sì bá a ṣe àdéhùn 30 owó fàdákà. Láti ìgbà náà lọ li ó sì ti ń wá ọ̀nà láti fi í lé wọn lọ́wọ́. Nígbà ọjọ́ ìkíní ọjọ́ àìwúkàrà, àwọn ọmọ ẹ̀yìn Jésù tọ̀ ọ́ wá, wọ́n sì wí fún un pé, "Níbo ni ìwọ ń fẹ́ kí a pèsè sílẹ̀ dè ọ́ láti jẹ ìrékọjá?" Ó sì wí pé, "Ẹ wọ ìlú lọ sí ọ̀dọ̀ ọkùnrin kan báyìí, ẹ sì wí fún un pé, Olùkọ́ni wí pé, àkókò mi súnmọ́ etílé, èmi ó ṣe àjọ ìrékọjá ní ilé rẹ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn mi." Àwọn ọmọ ẹ̀yìn náà sì ṣe gẹ́gẹ́ bí Jésù ti fi àṣẹ fún wọn, wọ́n sì pèsè ìrékọjá sílẹ̀. Nígbà tí alẹ́ sì lẹ́, ó jókòó pẹ̀lú àwọn 12. Bí wọ́n sì ti ń jẹun, ó wí pé, "Lóòótọ́ ni mo wí fún yín, ọ̀kan nínú yín yóò fi mí hàn." Wọ́n sì káàánú gidigidi, olúkúlùkù bẹ̀rẹ̀ sí í bi í léèrè pé, "Olúwa, èmi ni bí?" Ó sì dáhùn wí pé, "Ẹni tí ó bá mi tọwọ́ bọ inú àwo, òun náà ni yóò fi mí hàn. Ọmọ ènìyàn ń lọ bí a ti kọ̀wé nípa tirẹ̀, ṣùgbọ́n ègbé ni fún ọkùnrin náà láti ọ̀dọ̀ ẹni tí a gbé fi Ọmọ ènìyàn hàn. Ìbá sàn fún ọkùnrin náà bí ó ṣe pé a kò bí i." Nígbà náà ni Júdásì tí ó fi í hàn dáhùn wí pé, "Rábì, èmi ni bí?" Ó sì wí fún un pé, "Ìwọ wí i." Bí wọ́n sì ti ń jẹun, Jésù mú àkàrà, ó sì súre, ó sì bù ú, ó sì fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí pé, "Gbà, jẹ, èyí yìí li ara mi." Ó sì mú ago, ó dúpẹ́, ó sì fi fún wọn, ó wí pé, "Gbogbo yín, ẹ mu nínú rẹ̀, nítorí èyí li ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú titun tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n mo wí fún yín, láti ìsinsìnyí lọ, èmi kì yóò mu nínú èso àjàrà yìí mọ́ títí yóò fi di ọjọ́ náà nígbà tí èmi ó sì bá yín mu titun ní ìjọba Baba mi." Nígbà tí wọ́n sì kọ orin kan tán, wọ́n jáde lọ sórí òkè Ólífì. Nígbà náà ni Jésù wí fún wọn pé, "Gbogbo yín ni yóò kọsẹ̀ lára mi ní òru yìí, nítorí tí a ti kọ̀wé rẹ̀ pé, èmi ó kọlu olùṣọ́-àgùntàn, a ó sì tú agbo àgùntàn náà káàkiri. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo bá jíǹde, èmi ó ṣáájú yín lọ sí Gálílì. Pétérù sì dáhùn, ó wí fún un pé, "Bí gbogbo ènìyàn tilẹ̀ kọsẹ̀ lára rẹ, èmi kì yóò kọsẹ̀ láé." Jésù sì wí fún un pé, "Lóòótọ́ ni mo wí fún ọ, ní òru yìí, kí àkùkọ kí ó tó kọ, ìwọ ó sẹ́ mi ní ìgbà mẹ́ta." Pétérù sì wí fún un pé, "Bí ó tilẹ̀ di àti bá ọ kú, èmi kò jẹ́ sẹ́ ọ." Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ ẹ̀yìn wí pẹ̀lú. Ìwé Òwe orí ẹ̀kẹrin. Àǹfààní tí ó wà nínú ọgbọ́n. Ẹ̀yin ọmọ, ẹ gbọ́ ẹ̀kọ́ baba, kí ẹ sì fi iyè sí àti mọ òye. Nítorí tí mo fún yín ní ẹ̀kọ́ rere, ẹ má ṣe kọ òfin mi sílẹ̀. Nítorí pé ọmọ bàbá mi li èmi ṣe, èmi ìkẹ́ àti olùfẹ́ lí ojú ìyá mi. Òun sì kọ́ mi pẹ̀lú, ó sì wí fún mi pé, jẹ́ kí àyà rẹ kí ó gba ọ̀rọ̀ mi dúró, pa òfin mi mọ́ kí ìwọ kí ó sì yè. Ní ọgbọ́n, ní òye, má ṣe gbàgbé, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe fà sẹ́yìn kúrò lí ọ̀rọ̀ ẹnu mi. Má ṣe kọ̀ ọ́ sílẹ̀, yóò mú ọ tọ́, fẹ́ ẹ, Yóò sì pa ọ́ mọ́. Ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni láti ní ọgbọ́n, àti pẹ̀lú ìní rẹ̀ gbogbo ní òye. Gbé e ga, òun ó sì máa gbé ọ lékè, òun ó mú ọ wá sí ọlá nígbà tí ìwọ bá gbà á mọ̀ràn. Òun ó fi ohun ọ̀ṣọ́ dáradára sí ọ lé orí, òun ó fi ọ̀já dáradára fún orí rẹ. Gbọ́, ìwọ ọmọ mi, kí o sì gba ọ̀rọ̀ mi, ọdún ẹ̀mí rẹ yóò sì di púpọ̀. Èmi ti kọ́ ọ lé ọ̀nà ọgbọ́n, èmi ti mú ọ tọ ipa ọ̀nà títọ́. Nígbà tí ìwọ ń rìn, ọ̀nà rẹ kì yóò há fún ààyè; nígbà tí ìwọ ń sáré, ìwọ kì yóò fi ẹsẹ̀ kọ. Di ẹ̀kọ́ mú ṣinṣin, má ṣe jẹ́ kí ó lọ, pa á mọ́, nítorí òun li ẹ̀mí rẹ. Má ṣe bọ́ sí ipa ọ̀nà ènìyàn búburú, má sì ṣe rìn lé ọ̀nà àwọn ènìyàn ibi. Yẹ̀ ẹ́ sílẹ̀, má ṣe kọjá nínú rẹ̀, yẹ̀ kúrò níbẹ̀, sì máa bá tìrẹ lọ. Nítorí tí wọn kì í sùn bí kò ṣe pé wọ́n hùwà búburú, oorun wọn á sì dá bí kò ṣe pé wọ́n bá mú ènìyàn ṣubú. Nítorí tí wọ́n ń jẹ oúnjẹ ìwà ìkà, wọ́n sì ń mu ọtí wáìnì ìwà agbára. Ṣùgbọ́n ipa ọ̀nà àwọn olóòótọ́ dàbí títan ìmọ́lẹ̀ tí ń tàn síwájú àti síwájú títí di ọ̀sán gangan. Ọ̀nà àwọn ènìyàn búburú dàbí òkùnkùn, wọn kò mọ ohun tí wọ́n ń dìgbòlù. Ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi, dẹ́tí rẹ sí ọ̀rọ̀ mi. Má ṣe jẹ́ kí wọn kí ó lọ kúrò lí ojú rẹ, pa wọ́n mọ́ lí àárín àyà rẹ. Nítorí ìyè ni wọ́n í ṣe fún àwọn tí ó wá wọn rí, àti ìmúláradá sí gbogbo ẹran ara wọn. Ju gbogbo ohun ìpamọ́, pa àyà rẹ mọ́, nítorí pé láti inú rẹ̀ wá ní orísun ìyè. Mú àrékérekè kúrò lọ́dọ̀ rẹ àti ète ẹ̀tàn jìnnà réré kúrò lọ́dọ̀ rẹ. Jẹ́ kí ojú rẹ kí ó máa wo ọ̀kánkán gan, kí ìpéǹpéjú rẹ kí ó máa wò gan níwájú rẹ. Ronú ipa ọ̀nà rẹ, gbogbo ọ̀nà rẹ ni yóò sì fi ìdí múlẹ̀. Má ṣe yà sí apá ọ̀tún tàbí sí apá òsì, ṣí ẹsẹ̀ rẹ kúrò nínú ibi. Èyí yìí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa.